Yorùbá Gidi TV.
Bó o rántí ikú Gáà kó sòótọ́ o, ẹ wá ń bí ẹ wá wò tán Báṣọ̀run, Báṣọ̀run àgbà, ìbà bàbá Báṣọ̀run Gáà rèé o. Ìtàn ìmọ̀ọ́mọ̀ lágbára ó kà màmá o.
Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé yẹ̀pẹ̀ ilẹ̀, àrìnà kan ò bá wọn rìnnà débi ọ̀dọ́pin.
Ẹ̀hẹ́n, àsìkò tó tí Baṣọ̀run Gáà ó fi kú ẹ̀sín ikú oró ṣèfàjẹ́ o. Ẹ́písòdù 10 ìwé ìtàn Baṣọ̀run Gáà rèé. Abájọ tí Yorùbá fi mọ́ pé bó o rántí ikú Gáà kò ṣòótọ́. Baṣọ̀run Gáà ṣe tán tí yóò kúkú àpalàdọ̀. Ìran kẹta ìwé ìtàn Baṣọ̀run Gáà rèé, èyí tí bàbá wa Adébáyọ̀ Fálétí kọ pẹ̀lú àrògún àròdọ́nà ọgbọ́n inú èyí tó jinlẹ̀ dáadáa, Baṣọ̀run Gáà. Ẹ́písòdù 10 ń tẹ̀síwájú báyìí ní ìran kẹta níbi wọ́n ti ṣígun wá bá Baṣọ̀run Gáà nílé. Ẹ má gbàgbé pé Akínkúnmi tó jẹ́ àfẹ́sọ́nà fún Àgbọ̀nyín ti na Baṣọ̀run Gáà lólóńdè, ó sì ti rọ lọ́wọ́ rọ lẹ́sẹ̀, àmọ́ ó ń díbọ́n lórí ìjókòó bí ẹni pé ara òun sì yá gágá. Wọ́n ti wọṣọ dáadáa fún un. Ìran kẹta ń tẹ̀síwájú ní àárín ọjà kẹsàn-án. Ọ̀yàlábí Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sàmúdìrà ogun pẹ̀lú ọ̀kọ̀, ọfà àti àkàtàǹpó. Sàmú fi àtẹ́lẹwọ́ òsì rẹ̀ balẹ̀, ó fi bá àyà rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ń pé, ilé Ọ̀yọ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tún fojú mi kàn ọ́, mo dúpẹ́ o, ilé Ọ̀yọ́, n ò kú sẹ́yìn odi. Dákun ìwọ ọjà kẹsàn-án, bá mi ṣẹ́gun ọ̀tá mi, bá mi ṣẹ́gun ọ̀tá mi o, bá mi ṣẹ́gun ọ̀tá mi dandan. Ọ̀yáàbí ní họ́ọ̀, Sàmù, ọkùnrin bí obìnrin, kí ni gbogbo nǹkan tó ń ṣe yìí? Sàmú ní, ààrẹ, inú mi dùn ní. Ọ̀yáàbí ní, inú ẹni náà ní dùn lórí fi yá ni, ṣùgbọ́n pàyí ní tìǹà. Sàmù, báwo ló ṣe pín àwọn ọmọ ogun sẹ́nu odi gbogbo? Sàmú fèsì, ó ní, àwọn ọmọ ogun kan wà lókè Àjàká, ọ̀tún ààrẹ ló lórí wọn, ọ̀wọ́ kan sì wà létí igbó ìṣokùn, àwọn eléyìí ní wà lábẹ́ ààrẹ àgòrò, bàdà la síwájú wọn níbodè Kòso, akọgun ló kó wọn lọ ságún pópó. Ọ̀yáàbí ní ó wá jẹ́ wípé ogun Kakanfò ti rọ̀gbà ká gbogbo ìlú Ọ̀yọ́. Sàmú fèsì, ó ní, bẹ́ẹ̀ ni ààrẹ, a sì ti ṣètò káwọn onílù ó ṣẹ̀rù bàlú kó ní kálukú wọn ó lè mọrú ewu tí ń bẹ. Ọ̀yáàbí ní, ó ṣeun Sàmù, ǹjẹ́ ẹ ti ránkọ̀ sáláàfin? Sàmú fèsì, ó ní, a ti ránkọ̀ sáàfin ààrẹ. Ọ̀yáàbí ní, káì, èmi ọ̀ràn mọ́ níṣẹ́ fàyàtì. Sàmù, jẹ́ káwa náà ó gbéra ǹṣó láàfin kọ́bọ̀ ó lè wá dira ogun. Sàmú ní, òde lé ààrẹ. Ọ̀yáàbí ní, èmi ọmọ ẹ̀ṣọ́. Sàmú ní, ẹ̀ṣọ́ kì í gbọ́fà lẹ́yìn, gbangba iwájú ni wọ́n fi gba tiwọn. Wọ́n ń lọ. Bẹ́ẹ̀ ni Sàmú ń sọ̀rọ̀ lọ́wọ́ ní, ẹ̀ṣọ́ tó wù kó gbọ́fà lẹ́yìn, a jẹ́ pé ń ṣe ló ságun, ṣùgbọ́n sìgá ní bá ságun ni àbí ṣìgọ̀ àbógùn bẹ̀rẹ̀ tí í ṣegi ẹ̀bá ọ̀nà amọ́lẹ́gọ̀ mo dípele mọ́ níjọ́ tá a rogun ọba, igun orí àpẹ́ ẹ kì í dìde, ogun ọba tó lọ, àkàlàmàgbò tó ń bẹ lọ́rùn òsè ẹ kì í dìde, ogun ọba tó lọ, tẹ̀ǹtẹ̀rẹ́ orí ìrókò ẹ kì í dìde, ogun ọba tó lọ. Wọ́n ń jáde.
Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ rí wọ́wọ́ lóhùn ẹgbẹ́ wa.
Láìpẹ́, Ọláyíòtán àti babaláwo wọlé, wọ́n dira ogun. Ọláyíòtán pé, "Babaláwo." Babaláwo fèsì, ó ní, "Ọlọ́njẹ́ mi yín ogun." Ọláyíòtán ní, "Ǹjẹ́ orí ipá àwọn ará Ọ̀yọ́ ò mọ̀ọ́re?" Babaláwo ní, "Èyí ti jẹ́." Ọláyíòtán ní, "Igi imú rẹ ló jẹ́, òríran ni. Ǹjẹ́ ó yẹ kí wọ́n gbógun wọ̀lú Bọ́ṣọ̀run? Gáà ló gbọmọ tálákà lọ́wọ́ ìyá o. Gáà ló sọ̀lú Ọ̀yọ́ di bí à ń fọ̀wọ̀wọ̀. Kí ló ń tí èèyàn tó ń ṣe tí bàbá mi ò ṣe?" Babaláwo fèsì, ó ní, "Ẹyin, bóyá ó lè jẹ́ nítorí ikú Àgbọ̀nyín ni." Ọláyíòtán ní, "Ọ̀wù babaláwo, bó tiẹ̀ ṣe nítorí ikú ẹtu, ó yẹ kí wọ́n lè ṣàtúnwò eré tí bàbá mi ti ṣe. Nítòótọ́, ikú Àgbọ̀nyín lè jáṣìṣe fún bàbá, ṣùgbọ́n gbogbo eré tó ti ṣe ń kọ́? Ó tiẹ̀ yẹ kí wọ́n lè tẹ̀dọ̀wọ́rú tiwa." Babaláwo fèsì, ó ní, "Ọ̀tẹ̀ Ọ̀yọ́ nù o." Ọláyíòtán fèsì fún tìbínú tìbínú, ó ní, "Àjàlá ta náà ẹ̀yin nu, ẹ̀yin lẹ́sìn èkùrọ́ tó kó náà tẹ̀jò, ẹ̀yin lẹ́ṣọ́ oògùn fún Gáà tágbọ̀nyín fi kú." Babaláwo tún fèsì, ó ní, "Ọlọ́njẹ́mi rẹ̀ ogun." Ọláyíòtán dá lóhùn, ó ní, "Ẹ̀yin ni ẹ jẹ́ kẹ́mi wá ogun." Babaláwo tún ní, "Kára ó le." Ọláyíòtán tún fèsì, "Ó dáa o babaláwo, ǹjẹ́ bẹ́ẹ̀ ni baba lè gbádùn báyìí bí?" Babaláwo fèsì, ó ní, "Oògùn burúkú la Kíkúnmi lò ó." Ọláyíòtán ní, "Ó parí nu. Níbo ni Gbàgì àti Bẹ́rẹ̀ mi wà?" Babaláwo fèsì, ó ní, "Àwọn ni wọ́n lọ kojú ogun níbodè Kòso." Ọláyíòtán tún fèsì, ó ní, "Èwo ni ká máa kiri bí ajá ko? Ẹ má jẹ́ káwọ́ ó lọ rèé kò wọ́n lójú. Bí wọ́n bá tó bẹ́ẹ̀ ní tiwọn, kí wọ́n wá bá wa níbí. Babaláwo, jẹ́ ká wá Bẹ́rẹ̀ mi àti Gbàgì lọ." Wọ́n ń lọ.
Káwọ́ má bà tẹ́, káwọ́ má bà yá, káwọ́ má bà tẹ́ o, káwọ́ má bà yá.
Bí wọ́n ti ń lọ ni babaláwo ń jẹnu wúyẹ́wúyẹ́ tí ń pé, "Ǹjẹ́ o Ifá, ọ̀wọ̀ ọ̀wọ̀ ọ̀wọ̀, Ifá ló dọ̀wọ́ mo dọ̀wọ̀, ọ̀wọ̀ kókó ni wọ́n fi wọ́gi, ọ̀wọ̀ òrìṣà la fi wà fín, ìrìn ọ̀wọ̀ lájọ́rìn, ẹ màmá jẹ́ kí ọlọ́wọ̀ ó máa lọ, ìrìn ọ̀wọ̀ lájọ́rìn." Láìpẹ́ la rí Alápinni tó wọlé pẹ̀lú ìhámọ́ra ogun. Bó ti wọlé bẹ́ẹ̀ ni Gbàgì àti Oníràrà rí i láti òdì kejì. Wọ́n sáré sí i, wọ́n sì ń bá a jà títí wọ́n fi lé e lọ. Lẹ́yìn ìgbà díẹ̀, Kúdẹ̀fù àti Sàmúlé babaláwo àti Ọláyíòtán wọlé, wọ́n sì tún jà títí wọ́n fi jáde. Nígbà tí ó ṣe, Ọ̀yáàbí wọlé pẹ̀lú Alápinni, Sàmù àti Kúdẹ̀fù pẹ̀lú orin àti ìlú ogun. Ìlù àtorin ń ró léraléra. Bónílé kọ̀ tí ò sá o, ìjà dìgbò lùjì, Báṣọ̀run àgbà digi òroǹbó. Ẹ bá ń sọ kò sí, ẹ sọ kò sí, ẹ sọ kò sí, kọ́gbọ́n dànù. Ẹ bá ń sọ kò sí, kórẹ́ dànù. Ẹ sọ kò sí, Báṣọ̀run gbódò mi o, ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, Báṣọ̀run gbódò mi o. Wọ́n kọrin kọjá lọ. Láìpẹ́, Òbí náà wọlé pẹ̀lú Ọláyíòtán, Gbàgì, babaláwo àtonírárà, àwọn náà ń kọrin ogun. Òbí ní, "Ọ̀nà ibo ni wọ́n lọ o?" Babaláwo ń wo ọ̀nà ibi tí wọ́n gbà kọjá lọ. "Ah, ọ̀nà báyìí ni wọ́n ń lọ." Bẹ́ẹ̀ lórin tún ń dún. Ó dá mi lójú gbangba, àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, ó dá mi lójú gbangba. Àwọn náà tún kọjá lọ. Lẹ́yìn èyí, Ọ̀yáàbí tún wọlé pẹ̀lú Alápinni, Sàmù àti Kúdẹ́ẹ̀fù. Wọ́n ń kọrin. Lójijì, Òbé, Ọláyíòtán, Gbàgì, babaláwo àti Onírárà yọ lódì kejì. Wọ́n dúró, wọ́n wo àwọn oníkojú wọn. Ọ̀yáàbí àti àwọn ẹgbẹ́ rẹ̀ ti dákẹ́ orin. Àwọn méjèèjì ń retí ẹni tí yóò kọ́kọ́ lura wọn. Ṣùgbọ́n gbogbo wọn múra ìjà. Díẹ̀díẹ̀ wọ́n ń súnmọ́ra wọn. Àwọn igun Òbé wà nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Igun tí Ọ̀yáàbí yára tètè tó ara wọn gbọ́ọ́rọ́ ló ní gbémúlémú. Alápinni ṣáájú, Sàmú tẹ̀lé, Kúdẹ̀fù tẹ̀lé, Ọ̀yáàbí sì kẹ́yìn wọn. Lójijì ni Alápinni súré gba apá ọ̀tún tí Sàmú súré gba apá òsì, tí wọ́n sì yípo lọ sí ẹ̀yìn ọ̀tá wọn, tí.
Tí wọ́n kọlù wọ́n látẹ̀yìn. Sàmù àtàlápínní ti yípo. Bẹ́ẹ̀ ni Ọ̀yáàbí àti Kúdẹ̀fù dojú kọ àwọn ọ̀tá gan-an. Ìdààmú sì bá àwọn eléyìí nì. Wọn ò wá mọ̀ bóyá àwọn tiwájú ni kí àwọn bá jà ní o, àbí àwọn tí ń ti ẹ̀yìn wá. Nínú ìdààmú yìí gan-an ni àwọn ogun ọba ni wọ́n ti tú ogun Ọ̀ṣọ̀run ká tí gbogbo wọn jáde. Láìpẹ́, Sàmúlì Ọláyíòtán àti Gbàgí wọlé. Bí wọ́n ti wọlé, Ọláyíòtán àti Gbàgí dúró lójijì. Sàmú kọlù wọ́n, ó sì ṣubú lulẹ̀. Ṣùgbọ́n bí ó ti ṣubú ni, ó ta wọ́n nípa níbàdí, àwọn náà sì ṣubú síwájú. Sàmú ti yára dìde, ó ké, ó ní, "Ha! Ọmọ ìkàrè!" Kíá ó fi idà rẹ̀ gún Ọláyíòtán, ó sì pa á. Kí ó tó paradà, Gbàgí fi idà gún Sàmù náà lẹ́yìn, ó sì pa á. Gbàgí wọ́ òkú Ọláyíòtán kúrò níbẹ̀, ó sì kù Sàmù nìkan. Alápinni wọlé pẹ̀lú ìmúra ìjà. Ó rí òkú Sàmù, ó yanu, ó sì gbé òkú náà lọ. Ọba wọlé pẹ̀lú ìhámọ́ra ogun, onífèrè rẹ̀ ń kígbe, bẹ́ẹ̀ lọkùnrin ń ṣe, bẹ́ẹ̀ lọkùnrin ń ṣe. Ọ̀yáàbí, Kúdẹ́ẹ̀fù àtàlápinni tẹ̀lé Aláàfin. Ọba Adégoólú ní, Kàkàǹfò àtẹ̀yìn ogun Ọ̀yọ́, kí làgbọ́kànlé ogun náà fàlàáfin? Ọ̀yáàbí ní, ogun ti rúpa, olúwa mi, gbogbo ọ̀tọ̀kùlú Ọ̀yọ́ láìsẹ́nìkan wọn, wọ́n ti sọra wọn dọmọ ogun àti ṣẹ́gun ibà lórígun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀yọ́. Ibi tógun kù sí náà nílé ibà. Ṣe é sì mọ̀ pé Báṣọ̀run Gáà fúnra ẹ̀ láwọn ọmọ ogun tó pọ̀, ṣùgbọ́n dandan ni kọ́ba ó borí wọn. Ọba Adégoólú ní, Odùduwà yóò ṣàgbọ̀ràndùn, Ọ̀rànyàn yóò ràn wá lọ́wọ́. Àtọba òkè àtọba ìsàlẹ̀ ni wọ́n ó ṣe lénìí ní ẹni tó ń bọ̀ yọ́ jẹ́. Ẹ jẹ́ ká múra ká mọ́ bógun bọ̀. Ẹ jẹ́ ká tètè rọ́ọ̀lù lé Gáà Báṣọ̀run. Gbogbo wọn ní kábíyèsí o. Ọ̀yáàbí ní, ó yá, ẹ̀yin jànmọ́, ẹ ká lọ.
Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo olóhùn ẹgbẹ́ wa.
Alápinni ní kábíyèsí, Sàmú ti kú, Sàmú kú, èkùrọ́ dilẹ̀ lẹ́yìn àìrà, iná dilẹ̀ lẹ́yìn asunṣujẹ, ẹni rẹ̀ ti bógun lọ bàbá, ẹni rẹ̀ ti bógun ibà lọ o. Adégoólú fa ojú ro, ó fẹ́ẹ́ ké, ṣùgbọ́n Ọ̀yáàbí ṣe akíkanjú. Ọ̀yáàbí ní káì, èèwọ̀ kábíyèsí. Ó kọjú sí Alápinni. Ọ̀yáàbí ń tẹ̀síwájú ọ̀rọ̀ ẹ̀, ó ní, ẹ̀yin ẹ mọ̀mọ̀ sọ̀lúdà láàárẹ̀ ọ̀kan, bọ́tẹ̀ ò tán, a kì í ròyìn ogun. Ó yá, ẹ gbógun káre léyìí bá. Wọ́n túká, onífèrè sì ń fọn, bẹ́ẹ̀ lọkùnrin ń ṣe, bẹ́ẹ̀ lọkùnrin ń ṣe, títí tí wọ́n fi lọ.
Ẹ lọ pé èjì ó gbé àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ oníṣe àwọ̀.
Ìran kẹrin ìwé ìtàn Baṣọ̀run Gáà ládé báyìí. Ní ààfin Baṣọ̀run Gáà, Gáà rápáládé gbangba. Gáà ń pariwo, ó ń pé, ọlá yìí ò tán, ọlá yìí ò tán, ọlá yìí ò tán, òbé òbé gbáàgì. Káì káàsà, ẹyẹ ní òjòjú yín, kò séèyàn mọ́ ń lè bá ní, ńbo ni wọ́n rè? Bí ti ń sọ yìí ni babaláwo súré wọlé pẹ̀lú ìhámọ́ra ogun. Babaláwo ní, Ọlọ́run jẹ́ mi yín ogun, kò sẹ́nì kankan wọn nítòsí. Ojú pọ̀nà lọ́hùn-ún lèmi náà ń sọ, níbẹ̀ ni mo ti ń gbọ́gbe yín bàbá. Gáà ní, káì babaláwo, ajá ni ó jẹnu ẹ tó fi sọ pé mò ń kígbe hùn. Lọ gbé kòkò àgbo mi wálẹ̀ kùlé. Babaláwo jáde. Bí babaláwo ti ń jáde ní Gáà tún ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ tó ń pé, ogun ti dé tòsí o, ọ̀wù ara fún mi, ogbó yìí ó mọ̀ sí o, ẹsẹ̀ tó ń dùn kòkò ló ń débi pa. Babaláwo gbé ìkòkò àgbo dé. Gáà tún ní, káì babaláwo, ìkòkò àgbo ló tún gbé ni. Babaláwo fèsì, ó ní, ìkòkò àgbo lẹ́pẹ́ bàbá. Gáà ní, káì, awórókó ni ọ̀pọ̀ bó ṣe ń bá mi jiyàn. Adití, ọ̀gbọ́n tí mò ń sọ pé kó o gbé ìyá odó fún mi nísinsìnyí, gbé ìyá odó mi ó jẹ. Babaláwo tún ní, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Babaláwo gbé ìkòkò àgbo lọ sóde. Gáà ní òòró pònú o, òòró pònú. Ó tún gbé ìkòkò àgbo lọ. Ọ̀wù, ẹsẹ̀ yìí mọ̀ fìyà jẹ mí o, ǹbámọ̀ ti pélé yìí díẹ̀díẹ̀ yìí dànù tèmi o. Gbé kinní kalẹ̀, ó wá odó lọ. Ọlá yóò tán, ọlá yóò tán. Bí ti ń pariwo ọlá yóò tán, ọlá yóò tán tó ń pè, bẹ́ẹ̀ ni babaláwo gbé ìkòkò àgbo kalẹ̀, ó jáde lọ. Baṣọ̀run Gáà rákòrò dúró lórí orúnkún mọ́ ẹ̀gbẹ́ ìkòkò náà, ó ń pọ̀fọ̀. Láworíwo jìwó, láworíwo jìwó, láworíwo jìwó, ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà, apanimọ̀wágún, olókìkí òru, mo pè yín ẹ jẹ́ mi. Ẹ̀yin lẹ ṣẹ́gun fálára, ẹ̀yin lẹ túmọ̀ ọ̀tẹ̀ fàjèrò. Láworíwo jìwó, láworíwo jìwó, láworíwo jìwó. Bẹ́ẹ̀ níná ṣẹ́yọ láti inú kòkò àgbo. Lákòókò yìí ni àwọn obìnrin àjẹ́ méjì wọlé tí wọ́n wọ aṣọ tí ó bani lẹ́rù gidi. Àwọn àjẹ́ yìí ní.
Gáà! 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 Àjẹ́ ayé ti padà lẹ́yìn ẹ̀.
Lójijì Gáà bẹ̀rù jẹ̀jẹ̀, ó dojú bolẹ̀. Bẹ́ẹ̀ làwọn àjẹ́ yìí ń sọ̀rọ̀ síwájú.
Àjẹ́ ọ̀run ti padà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ lóhùn àjẹ́ kan tó jáde tó sì rinlẹ̀ gbingbin, ó rinlẹ̀ dòdò, tí ń pé àwa ọ̀pá pápárá, àwa ọ̀kan hìhì, àwa àfọ̀kànnàmọ̀, àwa oníjà òru, àwa tẹ̀yìnkùlé fògìjà wọ yàrá, àwa fàìfúnni ládìyẹ sìn àsìgbẹ́ran pajẹ lọ́wọ́ ẹni, àwa ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìgà, afẹ́fẹ́ gíẹ́gíẹ́ tí darí oko lálo lálo, yèyé rúgbó sorí mẹ̀ùmẹ̀lẹ̀ù, àwa ológìn ní òru, àwa lómi lámùfẹ̀jẹ̀yàn wẹ̀, a padà lẹ́yìn ẹ̀ gáà, a padà lẹ́yìn ẹ̀ gáà, a padà lẹ́yìn ẹ̀ Baṣọ̀run Gáà. Làwọn àjẹ́ yìí bá tún bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
Òtẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ omi ayé, ọ̀tàràràràràrà omi ọ̀run, ikú wéèwé, àrùn wéèwé, àjẹ́ wéèwé, àjẹ́ wéèwé.
Lómìí bá tún dún, ó jẹ́ ohùn àjẹ́, ìyẹn ń pé.
Omi ní paná, òjò ní pòrùn, ahéré ní jẹ́rí olóko, aláǹgbá dẹ̀gìdẹ̀gì ní sọ̀kò àgbọ̀n wèsèwèsè tí ń tani. Àjẹ́ ayé o, ẹ padà, ẹ padà lẹ́yìn Gáà, ẹ padà, ẹ padà lẹ́yìn Gáà.
Bẹ́ẹ̀ làwọn àjẹ́ náà pòyì rànyìn, wọ́n da aṣọ wọn bo iná náà, wọ́n sì pa á. Lẹ́yìn náà wọ́n da aṣọ bo ìkòkò àgbo iná náà, a kò sì rí àwọn àti ìkòkò àgbo náà mọ́. Báyìí ni iná àgbo kú, a ò sì rí ìkòkò àgbo mọ́.
Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé yẹ̀pẹ̀ ilẹ̀, àrìnà kan ò bá wọn rìnà débi ọ̀dọ́pin.
Ní Gáà bá ń wò hànhàn, Baṣọ̀run Gáà ní, ẹ̀yin dà, níbo lẹ wà, ẹ wá. Ha! Ìtẹ́gùn fọ́. Ọlá yìí ò tán, ọlá yìí ò tán, òbẹ́. Bẹ́ẹ̀ ni babaláwo bá wọlé. Babaláwo ní kò sálá yìí ò tán lé baba. Gáà ní ó rí, yóò mọ bá mi jiyàn nu, bá ń gbódó. Babaláwo súnmọ́ ìdí odó, ó yí síbi tí Gáà wà.
Ó sì ń gbìyànjú láti gbé Gáà sórí ẹ̀. Lákòókò yìí ni ogun ọba yìí ni ọba kábíyèsí Aláàfin Ọ̀yáàbì tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Alápinni àti Kúdẹ̀fù lé ogun sọ́ṣọ̀run. Wọ́n lé ogun Ọ̀ṣọ̀run wọlé. Òbé Ọláyìí ò tán, Gbàgì àtonírárà, gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí í jà. Bí wọ́n ti ń ja ìjà yìí ni wọ́n ń tẹ Gáà mọ́lẹ̀ lọ, wọ́n ń tẹ Gáà mọ́lẹ̀ bọ̀. Ní Gáà bá tààràrà ọ̀tàwọ́, ó sì gba idà tó wà lọ́wọ́ onírárà. Òun náà sì ń jà lórí ìjókòó. Nígbà tó ṣe, Kúdẹ̀fù pa Òbé. Bí wọ́n ti ń jà lọ́wọ́, ogun ọba ń sá sẹ́yìn. Gbàgì àti babaláwo wọ́ òkú Òbé díẹ̀. Bí wọ́n bá ti ń wọ́ òkú Òbé lọ, Ọ̀yáàbì á kígbe ọ̀fẹ́. Ìgbà míì á tún pé ẹ kọlù wọn. Nígbà míì yóò tún pé afárá. Báwọn ogun ọba bá ti gbọ́ ìpè yìí, wọ́n á kọlu ogun Ọ̀ṣọ̀run, wọ́n á fi òkú sílẹ̀, wọ́n á sì tún jà díẹ̀ láti lé ogun ọba sẹ́yìn. Báyìí ni wọ́n ń jà tí wọ́n ń sá títí wọ́n fi wọ́ òkú Òbé lọ. Gbàgì àti babaláwo fẹ́ fi ọ̀kọ̀ pa ọba. Bí wọ́n sì ti sọ pé kí wọ́n fi ọ̀kọ̀ wọn gún un, bẹ́ẹ̀ ni Kúdẹ̀fù bọ́ síwájú ọba tí ó sì fi àyà gba ọgbẹ́ méjèèjì. Bí Gáà ti gbé idà rẹ̀ sókè, babaláwo ní ọba. Bẹ́ẹ̀ náà sì ni kábíyèsí ọba fúnra rẹ̀ sá idà rẹ̀ mọ́ Gáà Báṣọ̀run. Idà ọwọ́ Gáà bọ́. Ọ̀yáàbì àti Alápinni sì kó idà wọn bo Gbàgì. Kúdẹ̀fù ṣubú, ó kú. Babaláwo kú, Gbàgì náà sì kú. Oníràrà sá lọ. Ó wá kú Gáà nìkan. Ó ń wò hàn hùn, ó ń gbìyànjú láti dìde, ṣùgbọ́n kò lágbára mọ́. Ó ṣẹ́kù ọba, Ọ̀yáàbì àti Alápinni nínú ogun ọba. Ọba Adégoólú ní, Gáà dìde, ìbẹ̀rù dópin lónìí. Báṣọ̀run Gáà ní, olúwa mi, mo dẹrú rẹ, sọ mí dẹrú rẹ. Alápinni ní, dìde, idà ọba jẹ ọ́. Ọ̀yáàbí ní, dìde. Wọ́n fi agbára fa ẹ̀wù rẹ̀ sókè láti gbé e dìde. Nígbà tí ó ṣubú ni wọ́n tó mọ̀ pé ó ti yarọ. Alápinni ní, Gáà, idà ọba jẹ ọ́, àṣọ tí ẹ̀ ti yarọ. Ọ̀yáàbí ní, Alápinni, má ṣe jẹ́ kí oníràrà ní sá lọ gbé o. Rí ipò mu wá síwájú ọba èyí ní bẹ́ẹ̀. Múra kó o kó gbogbo àwọn ogun ọba tó bá wà ní àrọ́wọ́tó, kẹ́ ẹ wá máa dọdẹ ìdílé Gáà kiri. Bẹ́ẹ̀ bá rọ́mọ tó bínú, ẹ pa, kẹ́ ẹ pa wọ́n tẹrútẹrú. Ẹ pa gbogbo ìyàwó tó ní, àtìyàwó àtẹrú àtọmọ rẹ̀, àtìyàwó yòówù tó bá lóyún, ẹ pa wọ́n tọlẹ̀tọlẹ̀. Ẹ pa ọmọ ọwọ́ Gáà, ẹ sì pa ọmọ ìrìnsẹ̀ tó bá jẹ́ ti Gáà, ẹ pa àṣẹ ìdí tó bá jẹ́ ti Gáà, ká lè pa gbogbo ìdílé Gáà láparun. Afárá Alápinni jáde. Báṣọ̀run Gáà ní, ẹ forí jà àwọn ọmọ mi, ohun tẹ́ ẹ bá rí ẹ lè fi mí ṣe. Ọ̀yáàbí ní, ẹ ọ̀ka bímọ sílẹ̀ ó bóró, ológìnní bímọ sílẹ̀ ó bẹ́ hànà, ọmọ tẹkùn bí ẹkùn ni ó jọ. Ọba Adégoólú ní, Gáà, ìlú Ọ̀yọ́ rẹ́yìn rẹ, Aganjù rẹ́yìn rẹ, Ọ̀rànyàn rẹ́yìn ẹ. Ọba gbé idà sókè, ó fẹ́ pa á. Ọ̀yáàbí ní, kábíyèsí, ẹ má jẹ́ kó kófà ikú. Ikú díẹ̀díẹ̀ ló yẹ ká fi pa á. Ikú díẹ̀díẹ̀ ló yẹ ká, ìyà díẹ̀díẹ̀ ló yèké. Bó ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ l'Alápinni wọlé pẹ̀lú oníràrà tó ń wò mòjòmòjò. Alápinni ní, òde èrè kábíyèsí, ẹ̀ṣẹ̀ kan ní tolóògùn. Alápinni ní, gbogbo iṣẹ́ tẹ́ ẹ rán mi ni mo ti jẹ́, oníràrà Ọ̀ṣọ̀run sì nìyí pẹ̀lú. Ọ̀yáàbí ní, lónìí ló padà sóníràrà ọba. Oníràrà ní, kábíyèsí, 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 lásán là ń ṣe Gáà lójú ayé, tọ́ba lèmi ń fẹ̀mí ṣe nígbà gbogbo ní gbogbo ìgbà. Ọ̀yáàbí ní, ó yá Gáà, àkókò tó tó sì rú fáláàfin o, òpònú dọ̀bálẹ̀. Ní Gáà bá ní, kábíyèsí, wọ́n sìn, wọn ò lóòṣà míì tí wọ́n sìn, wọ́n sìn láàfin, wọ́n sìn fọba o, mo forí kanlẹ̀ forí adé o, kábíyèsí o. Ó gbìyànjú láti dọ̀bálẹ̀, ó sì ṣubú, ṣùgbọ́n Alápinni àti oníràrà gbé e, wọ́n sì dá àyà rẹ̀ délẹ̀ Lẹ́sẹ̀ kan náà ní kàkàkí dún tí oníràrà sì bẹ̀rẹ̀ sí í kí ọba. Bí oníràrà ti ń sun rárá, bẹ́ẹ̀ ni oníràrà àti alápinni dọ̀bálẹ̀, ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò di ẹ̀ṣẹ́ gẹ́gẹ́ bí ológun ti í ṣe. Alápinni ní tó aláyélúwà, ẹ fàṣẹ sí i kí tẹ̀ẹ̀tù gbórí Gáà wá sọ́dọ̀ ọba. Ọ̀yáàbí ní rárá, ìyà ńlá ló yẹ Gáà Báṣọ̀run, àfi kí gbogbo ìlú ó gbẹ̀san ibi tó ti ṣe wọ́n tọmọtọmọ. Adégoólú ní ó dáa, mo fàṣẹ sí i o pé kí gbogbo ìlú ó rẹ́ Gáà ní jàǹjà, kó ní kálukú ó gé e lékìrí lékìrí kó lè jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀san ibi tó ti ṣe wọ́n gbogbo. Ẹ mú un lọ sáàrin ọjà Kẹsàn-án, kẹ́ ẹ rí Gáà mọ́lẹ̀ níbẹ̀ láàyè, kó ní kálukú wa máa rẹ́ tiwọn. Gbogbo wọn ní kábíyèsí alófọ́ọ́rẹ́. Ọ̀yáàbí ní ẹ wá gbọ́ wẹ́ dúró náà o, látìyín ni wọ́n ti rẹ́ díẹ̀ tèmi. Ó ṣí aṣọ Gáà sókè, ó sì rẹ́ ìkìrí kan lára rẹ̀. Eléyìí ò ní ké. Alápẹ̀ni ní ó yẹ kémi náà mọ̀ rẹ́ díẹ̀ tèmi náà. Àsùnràrà ní èmi náà ó kúkú rẹ́ tèmi. Ọba Adégoólú ní bẹ́ẹ̀ ekìrí ẹran kan èèyàn kò tó ohun tí Gáà ti bàjẹ́ lọ́dọ̀ ọ̀rú àwa, àfi kí ọba òkè ó fọ̀run ṣègbè fún gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọn ò rí gbẹ̀yìn ọ̀rọ̀, àti fún gbogbo onínú mímọ́ tó ti bógun lọ. Ẹ máa mú un lọ sọ́jà Kẹsàn-án kí gbogbo ayé ọmọ dá sẹ̀ríà fún. Onírárà àti alápinni wọ́ Gáà jáde.
Ẹni pé kan máa lọlẹ̀. Ẹni pé kan máa lọlẹ̀. Ẹni pé kan máa lọlẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo olóhùn ẹgbẹ́ wa.
Ọba ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ ní Kàkànfò adúpẹ́ arẹ́yìn òṣìkà, ó kú kílùú Ọ̀yọ́ ó gún régé, Ọ̀yọ́ ó tòrò, yóò gbilẹ̀ dé tí òkun, ilẹ̀ Yorùbá ó tòrò, a ò ní rógun àdájà mọ́, owó yóò pọ̀ nílé, owó yóò pọ̀ lọ́nà. Ẹ̀yin ẹ wò ó, ẹ wo bówó ti rí jìgbìnì jìgbìnì lọ́rùn ṣẹ̀kẹ̀rẹ̀. Ọkọ ò ní gbóná, aya ò ní gbóná, ọmọ ò ní gbóná, gbogbo rẹ̀ yóò wá dẹ̀rọ̀ pẹ̀sẹ̀ bíi kíkí ẹyẹ àwọn àgbà. Àṣẹ. Ọ̀yáàbí ń pé yóò ṣe bẹ́ẹ̀ kábíyèsí. Ìyáálé orí àti ìyámọdé wọlé. Ìyáálé orí ní kábíyèsí, ẹ kú rírẹ́yìn ọ̀tá yín, ẹran tèmi náà tí mo bùrẹ́ o, wọ́n ti rí Gáà mákẹ̀sán, gbogbo ayé ló ti ń bu ẹran tiwọn. Ìyámọdé ní
èmi náà bá ọ bù ń bẹ̀, mo ti bu ẹran tèmi náà.
Adégoólú ní ẹ̀yin ìyá, ẹ kú wíwà lẹ́yìn ọba. Ǹjẹ́ látòní lọ, àtọba àtìyá, òòyà ò ní lè yà wá sọ́tọ̀ láíláí. Wọ́n ní àṣẹ. Bẹ́ẹ̀ lálápinni àti oníràrà wọlé. Ọ̀yá àbí ní alápinni, ẹ ti jíṣẹ́ tá a rán yín dáadáa. Alápinni ní gbogbo ìlú ló ń bu Gáà bí àbùbù tán tí wọ́n ń so ẹran tí wọ́n bá gé sínú iná kí Gáà ó lè fi mú ara rẹ̀ gbóòórùn ara rẹ̀. Ọ̀yá àbí ní tọ́ kábíyèsí, iṣẹ́ ajagun fọba tán. Ọ̀yá àbí ń padà sí Jàbàtà. Oyin ṣe tán re kókó ogi, bí nǹkan bá kù ẹ̀tàn máa ránṣẹ́ sí ni. Ọba Aláàfin Ọ̀yọ́ Adégoólú ní ẹ ṣé o Ọ̀yá àbí Kákàǹfò, mo dúpẹ́, ẹ kú àtúnṣe ìlú Ọ̀yọ́. Kákàǹfò tó bá ń robi sílùú Ọ̀yọ́, ibi dandan nígbẹ̀yìn ayé wọn. Kákàǹfò tó rí bí Ọ̀yálábí, ẹ̀yẹ láyé wọn. Ǹjẹ́ gbogbo ẹ̀yin òṣìkà àti gbogbo ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ láyà ẹ ṣìkà, bẹ́ẹ̀ rí kú Gáà ẹ ṣòótọ́, iṣẹ́ ibi a máa bá ṣe bí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìmọ̀ ọ̀tẹ̀, tẹ́ ń dàlú Ọ̀yọ́ rú, tẹ́ ẹ fẹ́ torí owó sọ̀yọ́ dì mẹ́rí, tẹ́ ń torí tara yín tàbùkù fún gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ò jẹ́ kọ́ba ó nídẹ̀rùn lórí oyè rẹ̀, tẹ́ ò jẹ́ kọ́ba ó fẹ̀dọ̀ lórí òróòro lórí ọba, bẹ́ẹ̀ bùkèlè lọ́wọ́ ẹ ò ní rọ́bẹ̀ fírun. Ẹ̀yin pàápàá ò ní rójú ṣayé, nítorí pé ọ̀pá aró kì í rójú faṣọ aró ṣọlá, ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í rójú fokùn ṣe yìí, erùpẹ̀ tálákàn bá wà ẹnìkan kì í rójú fi mọ̀lẹ́ o, alágbẹ̀dẹ kì í rójú bọlé arọ́, palẹ̀palẹ̀ kan kì í palẹ̀ lókè àjà. Gbogbo ohun tí mo wí arò rọ̀ mọ́ ọn.
Èmi nìkan kí mo wí bẹ́ẹ̀, gbogbo ọ̀run ni Odùduwà yóò fàṣẹ sí i, Ọ̀rànyàn yóò fàṣẹ sí i, Ọwá Ọbọ̀kún Gbùsì, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Ọ̀ràngún Ilé Ìlá, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Àbùtẹ́ ní Olúfẹ̀ Ọ̀ọ̀ni, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, àti Lísàbí Ẹ̀gbáláké, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Ọbàntà Ìjẹ̀bú, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Àtáọ̀jà ìlú Òṣogbo, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Èwílé Aládó, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Àtọba Ọ̀rọ̀sẹ̀ nílé Ọ̀wọ̀, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Ikú Apọlọpọ̀lọ̀ ní Benin, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Òṣèmọ̀wé Oǹdó, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i, Àtọba Adéjì nílé Àkúrẹ́, ẹ̀yin náà ẹ fàṣẹ sí i. Gbogbo yín lẹ wí bẹ́ẹ̀, ń ò dáa ṣe o. Tó ìtọ́ ò ní balẹ̀ tán kó tó padà sí kọ̀rọ̀ ẹnu. Kákàǹfò Ọ̀yálábí, mo yọ̀ǹda fún ọ, máa lọ. Ọ̀yábí ní mo dúpẹ́ kábíyèsí. Gbogbo wọn ní kábíyèsí, kábíyèsí, kábíyèsí o. Oníràrà bẹ̀rẹ̀ sí í dárin. Láyé Olúgbọ́n mo kéborùn méje, ẹ ò mọ fìwé lórin. Láyé Àrẹ̀sà mo kéborùn mẹ́fà, ẹ ò mọ fìwé lórin. Láyé Àtàndá Adégoólú Abíọ́dún, èmi ra kókó, mo ra rán, mo ra pínrín, bàbá aṣọ àfọlẹ́ ló lè pélé yìí òdùn àfọlẹ́. Mo rè pínrín, bàbá aṣọ àfọlẹ́ ló lè pélé yìí òdùn àfọlẹ́.
Àfọlẹ́ ló lè pélé yìí òdùn àfọlẹ́. Àfọlẹ́ ló lè pélé yìí òdùn àfọlẹ́.
Ìlú ń sọ, gbogbo wọn sì jó jáde, wọ́n ń daṣọ bo ìtàgé.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ṣebí gún làwo àtẹ́gbá, àkàlà làwo àtẹ́gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ.
Ṣe rí i bó ti dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nàka ìyàtọ̀yàtọ̀ mẹ́rẹ̀gẹ̀dẹ̀ ìwé ìtàn Baṣọ̀run Gáà, èyí tí bàbá wa Adébáyọ̀ Fálétí kọ pẹ̀lú àrògún àti àròdọ̀nà, tí èmi Ọlákúnlé Fásùgbà kà, tí mo tún sọ ọ́ di wíwò fún yín. Kì í ṣeṣẹ́ tó rọrùn láti ṣerú fídíò yìí. Ìdí nìyí tí màá ṣe bẹ̀ yín wípé kẹ́ ẹ máa bá wa pín fídíò yìí kiri, kẹ́ ẹ bá wa wò ó pẹ̀lú ìfẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ yín ó mọ̀ nípa ẹ̀, nítorí pé ìwé ìtàn tó kọ́ni lédè, kọ́ni láṣà ni, tó tún jẹ́ ká mọ̀ tàn nílẹ̀ Yorùbá. Baṣọ̀run Gáà látọwọ́ Adébáyọ̀ Fálétí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìwé ìtàn yìí jẹ́ ká mọ̀ púpọ̀ nípa ọmọ Yorùbá, ìran Yorùbá, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ nílùú Ọ̀yọ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá wa fi ìfẹ́ wò ó. Àjọṣe wo ní bàjẹ́ o.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé.
Tó ń ta jíjẹ Ìtọ́jú ilé.
Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́.
Dọ́là Touch ni o.